À ń jíjí mi mú Tọ́pẹ́ èyí á connect wa mọ́ lọ́ọ̀lọ̀. Ìlàjẹ discriminate. À ń jí lọ́ọ̀lọ̀. À ń jọ máa ìbò yìí mí kẹrin Ìlàjẹ rin. Reverend, àmì àárí àwọn Echoes of Zion yìí. À fẹ́ gbé mi wì kúrò lówó jókòó. Lẹ́ o.
Hello. Hello.
Hello.
Ayé máa fún gẹ̀rẹ́.
Àwa yéye.
Hello. Ayé máa fún gẹ̀ Ìlàjẹ.
Àwa yéye.
Ayé máa fún gẹ̀ Ìlàjẹ.
Àwa yéye. Ó yá ká kẹ́rin ìyá ká gbọ́.
Ọmọ Yíbò, èyí Ìlàjẹ bí, èyí jẹun nínà làjẹ, èyí Ìlàjẹ bí, èyí mi gbé náà làjẹ. Orin mi níyé, mo kàn fẹ́ sọ verse mẹ́ta ni. Ta lè níyàn tí ń gbéraga sọ́lọ́run? Ta lè níyàn tí ń gbéraga sọ́lọ́run? Ta lè níyàn tí ń gbéraga sọ́lọ́run tó dá? Ah, erùpẹ̀, erùpẹ̀ lásán làwọn ọmọ ènìyàn. Erùpẹ̀ lásán làwọn ọmọ ènìyàn. Erùpẹ̀ lásán làwọn ọmọ ènìyàn tí gbéraga. Ìran tí gbẹ̀rí ìdárú ìran ẹ̀rù ọjọ́dá irú ẹ̀wò. Ìran ẹ̀rù ọjọ́dá irú ẹ̀wò. Ìbọn ní sọ́wọ́. Ọpẹ́lọpẹ́ láyé ọmọ, ọpẹ́lọpẹ́ Olúwarun láyé mi o. Torí bìkọ́, àyìn mi náà jí lọ́wọ́. Olúwa jọ àgbà nílẹ̀ jí lọ́wọ́ mo bá. Ayé tèmi mo wá jẹ́ mi wá jayé ọ̀nà òrà. Èlò àyìn mi náà jí lọ́wọ́. Àgbà nílẹ̀ jí lọ́wọ́. Ìran Nebukadnessari kò dẹ́gbà irú rẹ̀. Ìran irú rẹ̀ wò, ìran Hẹ́rọ́dù rẹ̀ wò láíláí.
Wo ṣe ọmọ Ìgbò, èyí ga ni náà làjẹ, jómi gbé náà làjẹ, jù làjẹ bí lẹ́.
Bẹ́ẹ̀ni, bí èmi jẹun náà.
Wo ti wọ contestant number 5 báyìí. Wo ti ya ní contestant number 5, aráyé ti fi gbọ́. Ọ̀nà kájẹ̀ tó fọ pé ṣé ná studio wo ti fi kẹrin yẹn àbí live? A rí pé live.
Ó ti náà live ni o.
Lẹ́. Lẹ́.
Amúnà tó kọ́. A ṣe sà. A ṣe sà.
Bí wo bá win ní báyìí, through Tọ́pẹ́, òun á fi reach ẹ.
Yes, sir. Yes.
Ah, ah. Ah. Talent jọ ní Ìlàjẹ. Talent jọ ní Ìlàjẹ.